Àmín o.
Àmín.
Èwo rè?
Èwo ni kí ni èwo lè wo ni? Daddy ṣe ti gbàgbé ni.
Pé kí ni?
Ó tẹ̀lé bàbá ẹ̀ lójú ogun last week. Daddy, ó ti dé o.
Bàbá ńlá.
Highly loaded ní bó ṣe wà yẹn.
Special shout out to the fallen heroes. Special shout out to the fallen soldiers. Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó. Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Mo ti fi písù mi lẹ̀ sílẹ̀ fún ọ lò ó.
Ibo lẹ̀ ń lọ wájú?
Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. One gunshot for the fallen soldiers.
Daddy, kí ló ń ṣe yín tó lè ṣàkàrà yín lómi lẹ́yìn?
Ṣàkàrà mi mú kàn mú tutù wọra for now ni.
Give honor to whom honor is due. Daddy, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Ẹ kú àmójúbà mi. Ẹ kú dédé wòyí.
Yes.
Ṣé ẹ bínú pé rí mi ní last week? Okay, that's all right. All right. So mo ní kí n inform mi pé bàbá Odùbẹ́kùn, bàbá ńlá kú bàbá Odùbẹ́kùn tẹ máa ń pariwo yẹn, àwọn ni mo tẹ̀lé lọ sójú ogun.
Okay, ẹ lọ war front.
Yes, by the grace of God.
Ẹ ń lo ẹfun.
No, gbogbo yín náà ni mò ń respect, bọ̀dà Délé ẹni sùn.
Ẹ kì í lo ẹ fún mi. Bàbá mi bàbá pẹ̀ kí n lo ẹ fún mi. Ẹ kì í lo ẹ fún mi.
Bẹ̀rẹ̀ látẹ̀ ni ẹ má bínú bọ̀dà Tọ́pẹ́. Bùrọ̀ Tọ́pẹ́. Bùrọ̀ Tọ́pẹ́. Bùrọ̀ Tọ́pẹ́.
Anyways, one shot for anybody, no cap. Ẹ dá kọrin wọlé.
A máa kọrin wọlé, kò ní sùúrù gbogbo ṣàkàrà ọ̀dẹ̀ tó kí ló ń ṣe?
Daddy, èyí náà kojú ẹ̀ náà.
Daddy, ẹ sọ fún pé kò tó ṣe make sense.
Daddy, daddy, ṣe fẹ́ gbọ́ mi? Ṣe fẹ́ gbọ́ mi? Èmi á bá yín sọ̀tọ̀ ọ̀rọ̀, kí ló ń ṣe yín?
Ní sùúrù.
Ẹ̀dẹ̀ lẹ́ ń ṣe bí ọmọ òtè. Ọmọ yín lọmọ yẹn dẹ̀ lẹ́. Daddy, daddy, ẹ ti wọ̀.
Gbogbo yín lọ, ẹ gbogbo yín lọmọ mi.
Daddy, ẹ má gbà fún.
Mi ò ọ̀rọ̀ gbígbà fún kọ́.
Yes, wá wá bí wá bí wá bí.
Ó fẹ́ gbé gángan ní daddy.
Ọlọgbẹ́ ọlọgbẹ́ lu ẹ̀ ní.
Ó fẹ́ gbé lu ẹ̀. Ó fẹ́ gbé lu.
Wo wá wá àlàyé, èmi lọ̀gá akọ mi o. Tó bá wà kó sọ́mọ́ kó máa lọ lẹ́yìn.
One shot for anybody.
Dúró síbí.
Leave me, wetin dey come touch me? Leave me.
Daddy, ẹ ti ràn.
No matter of what you do, Daddy, I no wish say God call you. If God call you, you no dey fear common gun, common gun. Now you dey call am brother.
You dey call gun common. I just come from war front. I fit shoot you.
You shoot me. If you shoot me, no enter nko.
Ah, I will.
Wọ́n come on, forget about that one. Wọ́n calm down. Ṣebí daddy bó ṣe wà yìí tó kọ́ sọ́gbà kò yìí wò tó bá wọlé rárá. Ó yá.
Yìí síbò, yìí síbò, kí ló tẹ̀ ń ṣe gan-an wọlé?
Ẹ tí kò fẹ́ Olúwa lára yín. Yìí wò tó bá wọlé.
Lọ́nà sílẹ̀.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n máa bẹ́ẹ̀ yìí kò lọ wọlé.
Kí ló ń tiẹ̀? Kí ló mẹ́lẹ̀ yìí?
Ṣé ti gbàgbé nǹkan gbójúlé ni? Jésù tó kú fún ẹ̀ṣẹ̀ yín. Yìí wò kò lè wọlé.
Kí ló ń tiẹ̀ ìgbọ́nà ni? Ẹ jẹ́ kí làjọ ìjọba.
If they born you well, shoot am.
You know wetin sup? Daddy mi kàn ti ka ọta sí mi lọ́wọ́ níbi ìgbà kọ́kọ́ dánwò lára ẹ náà.
Na him you go first shoot.
So kò sí ọ̀kan bẹ́ẹ̀ mọ́.
Ọ̀tá wà mí, wọ́n ti kà sí mi lọ́wọ́ ni.
O lè mú lọ lé bá bàbá yìí. Kí ló tẹ̀ ń ṣe gan-an?
Kò sí wàhálà, daddy, ẹ filẹ̀. Wọ́n ti tí màá ṣàṣọ ni pé
This is just the tip of the iceberg. No cap.
Kò sí bullet mẹ́wọ̀n báyìí.
Ọ̀tá wà mí, wọ́n ti kà sí mi lọ́wọ́ ni. Wọ́n kà sí mi lọ́wọ́. Tí má pààyàn kan sìn yìí, wọ́n máa ti mọ̀ pé ìkan ti miss.
Ojú ẹ̀ tí wọ́n ti ń red. Ẹ kọrin wọlé. Kò yẹ kó mọ̀ ẹ̀sìn kwaya mọ́ ẹ̀jẹ̀ wá wọ́n náà.
Wò, daddy sọ pé kò yẹ kó sí kwaya mọ́.
Sọ sókè.
Ṣé bẹ́ẹ̀ yìí lẹ́ni kò yẹ kó sí kwaya mọ́?
Ẹ kọrin wọlé.
Amen.
Amen.
Amen. Praise Master Jesus.
Wúrẹ́ wèrè wo.
Àjà lórí ẹ̀ ló Orí ẹ̀ bàjẹ́.
Wúrẹ́ wèrè wo. Wúrẹ́.
Kí ló pẹ́ lẹ́yìn? Ta ló ta ló ta wo ee ee.
Wọ́n kọ́ ẹ lẹ́mọ̀.
Na me you wan fight.
Màá jáde mi náà.
Na me you wan
Jẹ́ kó rí ẹ pé o. Sọ̀rọ̀ rẹ o.
Let me deal with am.
Ayé àdá tó yẹ ọ̀rẹ́ mi. Náà nígbà tó dé, ó bọ̀ ọ̀fà wà, ó bọ̀ ọ̀fà gbà. Ọ̀rẹ́ mi ni ẹ.
Wow, Ọlọ́run máa tóbi o.
Ó tóbi, ó tóbi, ó tóbi.
Bàbá, ẹ fi gbogbo yẹn lẹ, jẹ́ ká ṣe kínní. Àwọn nǹkan tó àwọn nǹkan tó máa ẹ̀ já kankan. Èmi máa já yín gbogbo àwọn nǹkan tí wọ́n máa fi rè yín jẹ. Ìbọn kí ló wà nù bọ́? Ẹni kò yìn wọ̀ tó bá wọlé.
Má ti jẹ́ òyìn mi.
Ilé òṣèlú ká fàyìn àti pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni o.
Tó ń dùn mí jù ní ti guest artist tí mo pè wá Ọlábẹ̀. Bóyá kí bá tẹ̀ wù kí bá invite guest artist mọ́. Kí ló ń jẹ́ yín gan-an? Ẹ lé wo òun ló wọ̀ látọ̀pọ̀ pé ṣé chọ́ọ̀chì rèé, ṣé chọ́ọ̀chì rí àbí National Theatre?
Kò wò wá, ó ti lọ wà lẹ́yìn kan bẹ́ẹ̀ ń jẹun.
Kọ́ ló ń dààmú ẹ̀. Yọ ọmọ mi.
Praise.
Lọ wá ọ̀tá ṣìkún bẹ́ẹ̀. Ṣé o lè gbọ́ràn sí mi lẹ́nu? Tí n bá ti nà ká síyàn lórí báyìí, bá ń pa. Ó yá, ẹja kọrin wọlé.
Ẹ kọrin wọlé, ẹ kọrin wọlé.
Amen.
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 A fẹ́ kàkọjẹ láti ní ìwé orin wa.
Na me wan lead today.
Ẹ mi ò bẹ́ẹ̀ sẹ́ máa bára yín sọ̀rọ̀.
Eh, I wan dey look you now. Na me wan lead today.
Ẹ talk there, talk to am now, talk to him.
Pure Master Jesus.
Èwo ni bùrẹ́bùrẹ́ àbí kan dààmú ẹ̀? Kí ló sọ ọmọ Ibo yìí gan báyìí? Kí ló sọ ọmọ Ibo yìí? Owó délé bá mi lead ẹ̀.
Amen. A fẹ́ kàkọjẹ láti ní ìwé orin wa. Hymn 365. Ọkàn mi ṣípayá Olúwa. Wọlé. Wọlé.
Ṣé Olúwa ló bá gbé wọlé?
Wait, wait.
Ẹ kúrò wájú ẹ̀.
Calm down.
Ẹ wọlé. Èso ní ráyè láàrin wa. Ẹ já kọ́ ẹ wọlé.
Ó jù mí lẹ́yìn mi pé o lè máa bá mi sọ̀rọ̀ ẹni àwọ̀.
Play back fún mi, wọ́n ló play back.
Ìgbà náà wà nǹkan máa pa ẹ́. Máa pa ẹ́.
Bàbá Òdùbẹ́kùn.
Ẹ gbọ́dọ̀ mẹ́wọ́n kan sọ̀rọ̀.
Bàbá Òdùbẹ́kùn, ìwọ kò gbọdọ̀ pààyàn. Tó ti yẹ.
Ayé àtijọ́ máa nìyẹn.
Ó dẹ̀ fẹ́ lórí gbà ní lórí gbà wá bẹ́ẹ̀ jẹ́ sójà òjẹ̀ mú bọ̀ wá. Ṣé mo bẹ́ẹ̀ jiyàn? Ṣé mo lù ẹ́?
Ẹ̀yin náà lẹ́nu pé tí wọ́n ti náwó sí yàn lórí pé kí n pa ẹnìyẹn straight.
Good.
Ẹ ti náwó sọmọ yín lórí kí n pa ló dẹ̀ mí.
Irọ́ mi tí mo ń bọ̀, mo yín orí ẹ̀ lọ́wọ́ ni.
Ok, ẹyin o, ẹyin kó má yín mọ́ o.
Nice one, nice one.
Daddy, ṣe need nǹkan tọmọ yẹn mú dání?
Nice one.
Ṣe need ẹ?
Dáàdì ló dá ọgbẹ́, dáàdì ló dá ọgbẹ́ ẹ̀rú, dáàdì ló dá ọgbẹ́ ẹ̀rú.
La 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 la.
Ní sùúrù, ní sùúrù.